Jẹ̀gbé ní gúnjẹ̀bọ àtẹ̀pẹ́lẹsẹ̀ tọ̀nà ẹrù èpò ṣùkà ẹlẹ́rù lẹ́rù ó pa mo mọ̀ bàbá mi ló bí mi mo mọ̀. Àwíwíwí ẹlẹ́wọ̀ àbọ̀.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí ẹdẹ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Bákan náà lórí Facebook, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. A gbẹ̀yìn lórí TikTok, Gbàgede Ìmọ̀_2. Bákan náà wà lórí Instagram, Gbàgede Ìmọ̀_22. Ẹ máa follow wa láwọn àyè yìí, kẹ́ sì máa subscribe sí orí YouTube channel wa. Ẹ ṣáà ti lọ search fún BGI. Ẹ bá ti wo BGI tàbí Bàbá Gbàgede Ìmọ̀, ẹ rí wa ń bẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ojú tẹ fi ń wò mí ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ mi, etí náà ò ní di lágbára Ọlọ́run Ọba. Láàárọ̀ yìí, mo róríṣiríṣi write up tó ti ń lọ káàkiri. Ẹ jẹ́ n kọ́kọ́ yànnàná kinní kan náà. Ṣé rí, tá bá sì rí ọmọ Yorùbá tó ń bá wọn support wípé bóyá bí Yorùbá, bí Tinubu ṣe ń fọ́mọ Yorùbá nípò kì í ṣe tó dáa, kinní kan ní títọ̀tẹ̀, ẹ jẹ́ ká gbẹ́kàn kó ń bẹ̀ o. Àwa Yorùbá deserve jù bẹ́ẹ̀ lọ. Kò sípò tí Tinubu fún Yorùbá tí ò fit Yorùbá tá a deserve jù bẹ́ẹ̀ lọ. Ẹni bá wùn kó sọ pé ẹ mò ń ṣe ethno kinní kan bigot tàbí ẹ̀ lè máa sòyìnbó yín, I am less concerned. Ọdún 8 tí Buhari fi lọ, tí Buhari fi lọ, Fúlàní ló kó sí key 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 post. Ayé òdẹ torí ẹ̀ parẹ́, a gbọ́ lẹ́nu Fúlàní kankan against Buhari tí Buhari fi lọ. Tí Buhari sì dá, torí Buhari sì yan Yorùbá díẹ̀díẹ̀ sípò àti Yíbò. Goodluck Jonathan, South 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 East ló kó sípò jọ lẹ́rẹpẹtẹ nígbà tiẹ̀. Àwọn ọmọ South South àti ọmọ South East wọn torí ẹ̀ jáde síta kan máa against Goodluck o. Yorùbá Nation ló kun àwa, àmọ́ ìta sì tó sì tí Yorùbá sì ń jàǹfààní ẹ̀ lọ́wọ́, kò wá tọ́ sáwa Yorùbá láti tún máa takò. Ìyà ti jẹ́ Yorùbá jù bẹ́ẹ̀ lọ o. Àti kú ònu Nàìjíríà, nu Nàìjíríà la ṣì wà títí tá fi kú ònu Nàìjíríà. Kò sí nǹkan tó burú bí Yorùbá bá jó lórí, tí Yorùbá náà dẹ̀ tún wà nípò, kò sí tó burú o. Yíbò ti ṣe tiwọn, South South ti ṣe tiwọn kọjá, Haúsá náà ti ṣe, àwọn northerners náà ti ṣe tiwọn kọjá láì mọye ìgbà. Tó bá ní ká máa ka àwọn tí wọ́n wà nípò ní Nàìjíríà yìí tí wọ́n ti ṣe pò kọjá àbáwọn tó sì wà ńbẹ̀, ẹ rí i pé Yorùbá, àwọn northerners ni wọ́n máa lead, àwọn náà máa lead. Kò dẹ̀ sẹ́ni tó bú wọn, kò sẹ́ni tó dì wọ́n mú, kò sẹ́ni tó bú tó against wọn. Ẹ torí mo róríṣiríṣi write up láàárọ̀ yìí, ẹ kódà lẹ́nu Yorùbá, lẹ́nu Yorùbá wípé ẹ Tinubu fẹ́ Yorùbá náìsí Nàìjíríà. Níbo ló ti Yorùbá náìsí Nàìjíríà? Ṣé bá Yorùbá là ń ké yìí wípé kò dá wa lóhùn, kò bá wa dá sọ̀rọ̀ Fúlàní tó ń pa wá? Níbo ni Tinubu ti wá bá wa Yorùbá náìsí Nàìjíríà? For the fact kó pàfẹ́ àwọn Yorùbá sípò, àwọn tó ní kó yẹ ló fi síbẹ̀ ní tiẹ̀ tó dẹ̀wọ̀ kan lè bóun ṣiṣẹ́. Fúlàní náà ń ṣe ń gbà tán wà ń bẹ̀, Ìgbò náà ṣe, ẹ̀ South South náà ṣe ń gbà tán wà ń bẹ̀. Goodluck kó àwọn èèyàn ẹ̀ sípò gidi tààrà. Diezani ni minister for petroleum, orí ẹ̀ náà láti jẹ minister for petroleum last. Diezani ni minister for petroleum, ó sì make Nigeria dry. So yẹn ń ṣe big deal. Minister for petroleum láyé Buhari, Buhari fúnra ẹ̀ ló fi rẹ̀ ṣe, fúnra rẹ̀ ló fi rẹ̀ sí. So tí Tinubu náà bá dé, tí Tinubu fi Yorùbá sípò, kí ni big deal? And then àwọn Yíbò tó yàn síbẹ̀ ńkọ́? Àwọn northerners tó yàn síbẹ̀ ńkọ́? Kí ló ṣẹlẹ̀? Goodluck kò tiẹ̀ yan Yorùbá rárá sípò ní nígbà tiẹ̀. No single Yorùbá tí Goodluck yàn sípò ńgbà tiẹ̀.
Gbogbo ẹnu mi sọ. Ó wá kù sàṣà kí Goodluck lọ. Ó lọ ń change University of Lagos, ó ń change orúkọ ẹ̀ sọ sí ti kí ló ń pe bàbá yìí, Abiola, Chief MKO Abiola University. Inú mi dùn pé àwọn èèyàn ò gbà wọlé, ó fi ń gbé Yorùbá mọ́ra kán lè dìbò fóun second term. Goodluck kó àwọn èèyàn tiẹ̀ náà sípò dáa gidi tààrà. Goodluck kó àwọn èèyàn sípò, kó dẹ́ sí tó ṣẹlẹ̀ sí system tó ní kálukú wọn lò Nàìjíríà ni. Kò wá tọ́sọ́mọ Yorùbá kan láti jáde láti máa kọ write up tí ò ní mínì. Tinubu ó kó àwọn èèyàn sí, ó kó Yorùbá síbẹ̀, ẹ lọ yọ wọ́n kó ń bẹ̀dẹ̀, ká túbọ̀ kó Yíbò sí tàbí ká kó Fúlàní síbẹ̀. Ta ni chief of defence staff? Kì í ṣe northerner ni? Ṣé Yorùbá ni? Nígbà wo ni Yorùbá ti jẹ chief of army staff àti inspector general police papọ̀ gbẹ̀yìn? Lọ́dún wo sọ́dún wo? Wọ́n jàjà jẹ́ bẹ́ẹ̀ lẹ́nìí, ẹ̀ jẹ́ káyé gbọ́ràn, ẹ̀ tí ń pariwo wèrè kiri. Ẹ Yorùbá ni chief of army staff, Yorùbá ni inspector general police, Yorùbá ni immigration, Yorùbá ni kíní kan. So fucking what? Nígbà tí Goodluck, nígbà tí Buhari kó àwọn èèyàn síbẹ̀, kí ló dé tẹ̀ sọ̀rọ̀? Where were you people that were criticizing now? Ń bò lẹ́wà ń gbà yẹn? Ṣé wọ́n rán ìran Yorùbá pé káà máa ṣẹrú ni? You can tell me that I am tribalistic. Yes, I am. Sọ ní kí Yorùbá wá ṣẹrú ni? Ẹ sọ fún mi ọdún tí Yorùbá ti ṣe inspector general of police gbẹ̀yìn Nàìjíríà. Tell me, lẹ́yìn ayé Ọbásanjọ́, níjọ́ wo tún ni? Wọ́n wá jàjà débẹ̀ sí ẹ̀ǹké. Ìkan tí ẹ̀kọ́ débi pé Yorùbá ní ADC Tinubu. Ẹjọ́ látijọ́ tí president ti ń jẹ́ Nàìjíríà, ọmọ ìlú ẹ̀kọ́ ló fi ṣe ADC. Gbogbo àwọn tí wọ́n ṣe ADC láyé, àwọn president tí wọ́n ń gbọ́ láyé, ọmọ ìlú, ọmọ tọ́jọ́ ṣèdè kan náà ni wọ́n máa fi ṣe ADC. Ẹni tó ṣe ADC Babangida tí wọ́n pa nígbà tí wọ́n ṣọ́ kákò, ó tún kọ́, ó forúkọ ẹ̀ sọ cultural center nílùú wọn ní Minna. Mo dénú cultural center yẹn báyìí, wọ́n ṣe níbi ọ̀kápì cap tàwọn àmì bí fìlà àwọn àmì yẹn ni wọ́n ṣe kọ́ cultural center yẹn. Ṣáàlì Àkìlú àbí kí ló ń jẹ́ orúkọ ẹ̀? Lieutenant colonel ti ẹ̀ sọ síbẹ̀, lieutenant bóyá àlẹ́ Àkìlú àbí nìkan lórúkọ máa yẹn. ADC Tinubu, ADC Babangida, kí ní tí òfin Yorùbá ṣe? Our Yorùbá, if you want to criticize this man, let us criticize him constructively. Inú àwa Yorùbá gangan ò dùn pàápàá lórí bó tó ẹ̀tún ṣe ń ṣèjọba yẹn, because wọ́n fẹ́ for Fúlàní at our own detriment. And some people are there mongering useless rumours saying that he is Yorubanizing Nigeria. What kind of Yorubanization is that? Àwa Yorùbá ń ké wípé wọ́n ń pa wá lọ́tún, wọ́n ń pa wá lọ́sì, Tinubu ò bá wa dá sí. Ẹ̀yin kan wà ń bẹ̀ sí tó ní àwọn kò tó yún àwọn èèyàn sí, ẹ pariwo pé Yorubanize Nàìjíríà ni. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run pẹ̀lú sọkúsọ tẹ̀ sọ. Mo ń bọ̀. Yorùbá man ló ní column yìí nínú Vanguard. Ó ti ń sọ̀rọ̀ ẹ̀ lọ, sọ̀rọ̀, ó sọ̀rọ̀ nípa Muslim Muslim ticket, ó sọ gbogbo yẹn. Nígbà tó sọ̀rọ̀ débì kan, ó ń kín Yíbò kan lẹ́yìn. Columnist lòun náà nínú Vanguard, Dr. Ogoji Ogbujo Egbujo ló sọ ọ̀rọ̀ yẹn. Òun náà wá ń kín lẹ́yìn, ó sọ̀rọ̀ tiẹ̀ láti back ẹ̀ up. Ó fi against Tinubu lórí àwọn ọkọ̀ tí Tinubu yàn. Ṣé kí Tinubu lọ yan Yíbò ni àbí kó lọ yan Haúsá, torí pé òun jọmọ Haúsá? Ẹ ṣé ìwọ ni bó ṣe yan Yorùbá sípò ni? Wọ́n sọ bí pé recently, the Vanguard columnist Dr. Ugoji Egbujo called out the utter perversity of the Yorubanization of Tinubu's government in a column titled "Is Tinubu Setting Scores?" Vanguard, October 26, 2024. He pointed out rightly that virtually all the great offices of state are occupied by Yorubas. Take the economic offices. A Yoruba man is the CBN governor, Minister of Finance, Coordinating Minister of Economy, Minister of Blue Economy, Minister of Digital Economy, Minister of Solid Minerals, Minister of Trade, Industry and Investment, Minister of Petroleum, Tinubu himself, Head of Bank of Industry and Head of Federal Inland Revenue Services, FIRS. In the security field, a Yoruba man is the Chief of Army Staff, Inspector General of Police, Head of DSS, Head of Immigration, and Head of Customs. Indeed, a Yoruba is Tinubu. Indeed, a Yoruba is Tinubu's Chief Protocol Officer, ADC Chief Security Officer. Okay. A Yoruba is Tinubu Chief Protocol Officer, is ADC, is Chief Security Officer, and Commander of Brigade and Guards. Of course, a Yoruba is the Attorney General and Minister of Justice and head of EFCC, not to mention the Chief Judge of the Federation. Every conscionable Yoruba must be appealed, must be appalled by the utterly Yorubanized appointment. To its credit, Afenifere, led by Chief Ayo Adebanjo, condemned Tinubu's outrageously lopsided appointment, describing them as a threat to age-long inter-ethnicity relationship, inter-ethnic relationship and peaceful coexistence in Nigeria. However, Chief Reuben Fasoranti and Olu Falae, who led the factions that supported Tinubu's presidential bid, have remained silent. Remember that Fasoranti had, in a letter, resigned and retired as Afenifere leader, but came out of the woodwork to reclaim the leadership and endorse Tinubu. Chief Falae said, "How can a national leader go against candidates that hail from his part of the country?" Put simply, they based their stance on the Yoruba saying that ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíràn, meaning that even if your child bottom is unfit, you won't put beads in the bottom of someone else's child, but endorsing your child to run a country of 230 million people and 370 ethnicity, despite his deep character flaws and integrity deficits, and undermines the Ọmọlúàbí ethos. Àwọn ibi tí mo fẹ́ lò nìyí. Tó bá jẹ́ pé ọmọ Yorùbá kan wá ń bá wọn sọrú ọ̀rọ̀ báyìí, ẹ sọ fọ́mọ Yorùbá náà pé ó kù díẹ̀ kí àtò. Irú ọ̀rọ̀ báyìí kù díẹ̀ kí àtò. Bí Yíbò bá ń ké, tí Fúlàní ń pariwo, táwọn Haúsá ń sunkún, gbogbo wọn pátápátá náà jẹ̀bi sẹ́yìn. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹnu mi sọ. Ayé la wà nígbà tí Goodluck kó gbogbo àwọn South South, South East sípò. Ẹ̀yin náà lọ wo gbogbo ẹ̀. Who was the then Inspector General of Police láyé Goodluck Jonathan? Tí ó bá ṣe South South, á ṣe South East. Who was the then Chief of Army Staff? Who was the then Chief of General Staff? Who was the EFCC chairman? Oníkálukú ló ń kó àwọn èèyàn. Goodluck Jonathan ló lọ mú Emefiele wá Minister for Finance. Kí lorúkọ ẹ̀? Lẹ́yìn tí wọ́n lé Sanusi Lamido lọ, Emefiele ló kù ni wọ́n mú wá. Goodluck Jonathan ló mú wá kí Buhari tó retain ẹ̀. So South South, South East, báwọn náà ṣe kó sí nìyẹn. Ó dẹ̀ dáyé Tinubu, ó dáyé Buhari. Buhari kó gbogbo North. Any appointment tó bá ti sílẹ̀, northerner ló máa wà ń bẹ̀. So what else? Kì í dẹ̀ ṣe pé Tinubu ò pín ipò káàkiri fẹ́ níbọ̀. Èmi ò tẹ̀, kì í ṣe Tinubu administration ni mo fẹ́ defend, but I want to defend that statement that wọ́n ń kó Yorùbá sípò. Ṣé Yorùbá wá ṣẹrú Nàìjíríà ni? For the first time that Yorùbá will have it so rosy like this, you people came out, you are shouting. Yorùbá dẹ̀ lẹ pera yín, àtàwọn Afẹ́nifẹ́ bíi àti gbogbo ẹ̀yin tó ń kẹ́ máa sọ̀rọ̀. Mo fẹ́ wo orúkọ ẹni tó kọ write up yìí ni o, kẹ́ lè mọ̀ pé Yorùbá ni. Olúfásán onímọ̀ yẹn jẹ́, òun ló ń kọrú nǹkan báyìí. But he has said many, many, many things síwájú that I have no interest. I'm less concerned. I'm not supporting Tinubu and I'm not against his candidature.
Every Nigerian has every right láti gbàpótí under the constitution of this country, in as much tó bá qualify. So I'm less concerned. Mo ń gbọ́ tèkó náà, wọ́n send ẹ̀ náà sí mi. Ẹ ọmọ ẹ̀ náà, wọ́n ti endorse ẹ̀. Tó bá endorse ọmọ ẹ̀, tọ́mọ ẹ̀ bá gbàpótí, tó bá wọlé, Lagos ṣé à ń gbà láyè ni? Because nínú constitution Nigeria, is a Nigerian. Anybody dẹ̀ lè ó lè display franchising right ẹ̀. Everybody ló láǹfààní láti gbàpótí tó bá kí n ṣe ex-convict, tó dẹ̀ lẹ́ni pending criminal case. So wàhálà tí wọn Lagos, tí Lagos State bá gbà láàyè, so be it, good luck to him. Àbọ̀ torí tó kun àwa táwa ń sọ pa ẹ̀ ni pé they should release Yorùbá, let Yorùbá go out of Nigeria, in as much tán ti ráyè welfare wa pẹ̀lú gbogbo tó táwọn Fúlàní fi wá pa. Kò sáwọn military kan tán kó sọ́dọ̀ wa tó help wa, kò sí air force, kò sí army, kò sí navy, kò sí police. Àwa náà là ń dáwó ransom san fáwọn Fúlàní tó bá jí gbé. Ẹni tí Fúlàní bá jí gbé, Yorùbá fúnra ẹ̀ ló san ransom. Àwọn Àmọ̀tẹ́kùn ẹ̀kọ̀ọ̀kan là rí wọn tán help ntagbára wọn bá dẹ̀ kalẹ̀. And yet we have Nigeria military that are not useful to us in the southwest. Tó bá rí bẹ́ẹ̀, kí ló dé tá a lè exit? But we don't want violence exit, we want peaceful exit. Yorùbá ò kì í ṣe, a kì í ṣe oníjàgídíjàgan. Yorùbá ò kì í ṣe onísítà tó. Yorùbá ò kì í ṣe ẹni tó ń pààyàn bó ṣe ń wà. No, we don't have interest in that. We believe in Nigeria endorsing our exit. That is what we want, we Yorùbás. So àwọn ò fẹ́ pose threat sí security country. We don't do that. So, but yet, tọ́rọ̀ bá yẹ ká sọ, ká sọ. If you want to criticize a government, criticize him constructively. Ẹ má dá ti Yorùbá sí. Máa yẹn yan àwọn tó wù torí pọ́n lè bá ṣiṣẹ́ ni. For the fact kan jẹ́ Yorùbá does not mean anything. Àṣẹ rírú ẹ̀ Nàìjíríà, Fúlàní tí wọ́n ti kóra wọn sí bẹ́ẹ̀ bámù tí ó dẹ̀ sí tó ṣẹlẹ̀. Heaven does not fall. Goodluck náà débẹ̀, ó ká àwọn ethnic group ẹ̀ sí. This life does not doesn't end. Ayé ò torí ẹ̀ parẹ́. Why Yorùbá stand tó tún jẹ́ ọmọ Yorùbá máa lè ká máa lè Yorùbá kan máa pariwo wèrè? But anybody tó bá ti ń jáde tó against wípé báwo ló ṣe fọmọ Yorùbá sípò, irú ẹni bẹ́ẹ̀ kó fura sí rẹ̀. Is not a true Yorùbá man. Látijọ́ tí Yorùbá ti ń làkìbọ̀ ńkọ́, táàrẹ ni fi wá sípò, táàrẹ ni fi wá sí nǹkan kan, táwa náà ń ṣe ẹrú, tá à ń ṣe yẹsà lọ́ndà wọn. Nobody said anything. Goodluck did it, even Ọbásanjọ́ did it. Ẹni mélòó lọ́básanjọ́ fi sípò tó jẹ́ ọmọ Yorùbá? Mo rántí Inspector General tó tán lẹ́yìn Musiliu Smith àti ókè nìkan. Ayé wọn láti rí Inspector General of Police tó jẹ́ Yorùbá gbẹ̀yìn. And before then, ah, ó ti tó 20 ọdún, ó ti tọ́gbọ̀n ọdún tí Yorùbá ti ever dépò Inspector General gbẹ̀yìn. Níbo ló ti fẹ́ rí? Mo bí gbogbo wa léèrè, ṣé Yorùbá wá ṣẹrú Nàìjíríà ni? Ṣáwa ò tọ́ sípò Nàìjíríà ni? Tọ́tún jàjàyàn wà tẹ̀ tún ké ẹ, minister for petroleum, minister for internal affairs, minister for this, minister for that. Ṣé èèwọ̀ ni? Ṣé Nàìjíríà jalè ni? Ṣé Yorùbá jalè ni? Ṣé èèwọ̀ ni kí wọ́n fi Yorùbá sípò ni? Ẹ tó bá máa against mi, ẹ sá sọ sí comment kẹ́ bú mi dáadáa. I'm less concerned. Màá kà, máa tún fi yín rẹ́rìn, because n tó hun èmi sẹ́, ó ní ìlọsíwájú ìran mi. There's no big deal. Gbogbo àwọn tó wá fi sípò náà tá à ń sọ yìí, kí ni impact wọn ní ìgbésí ayé Yorùbá? Dáadáa wo náà ṣe? Ṣé Yorùbá a feel efficacy pé wọ́n fi wọ́n sípò? Ẹni mélòó la feel pé eléyìí ó ṣe dáadáa fún wa lẹ̀ Yorùbá o pẹ̀lú ipò tó wà? None of them. Lẹ́yìn internal affairs minister tí mo rí pé n tó ṣe policy ẹ̀, ó wà fẹ́ tàwọn ọmọ ìyá wa tó wà ní òyìnbó. Policy yẹn dáa débi wípé àwọn tó fẹ́ gba international passport wọn, Tí Fúlàní máa fi wọ́n ṣakọ dáadáa l'embassy, kíákíá ni wọ́n rí gbà. Even did it to the extent that mo gbọ́ páwọn kan sọ pé wọ́n wá deliver fáwọn lé. Very good policy. Lẹ́yìn máa yẹn ni mo lè sọ pé tonílé tolórí tẹlẹ̀mú enjoy pé yes, máa yìí wà nípò, ó dẹ̀ ṣe policy tó dáa. Ẹ̀ tún sárúkọ Yorùbá mi, ó ní mélòó tán ṣètò àrí tó ń tó gbádùn. Ẹ pariwo pé Yorùbá sípò, ẹ máa fíìmù lórí yẹn. It's not a big deal. Ẹni bá débẹ̀, wọ́n ṣe ń ṣe fún àwọn ọmọ ìyá wọn ni wọ́n ṣe ń ṣe fún ẹ̀yà wọn nìyẹn. Ẹ̀yà Yorùbá ní Tinubu, Yorùbá yẹn náà ló bẹ́ẹ̀ mọ̀ pé òun lè bá ṣiṣẹ́, àwọn náà ló kó sípò. Nígbà tí Goodluck wà bẹ́ẹ̀, ẹ̀yà Yíbò àti South South ló mọ̀ pé òun lè bá ṣiṣẹ́, ó kó wọn sípò. Ìfẹ́ àṣẹ mọ́tàrọ̀fà tó ń tiẹ̀ gbàgbé Yorùbá. Ẹ fún mi single post kan tí Goodluck fi Yorùbá sí. Ó ṣàṣọdún 6, àbí ṣèbá Yorùbá ń wòran ni, ṣèbó sọ wá dẹrú ni. Nígbà tí Buhari wà ń bẹ̀, ipò lálá mélòó ló fi Yorùbá sí? None. Àwọn ọmọ yẹn ló kó sí, ayé òde torí ẹ̀ parẹ́. Why now? Why you people feel me now? We don't need that. Gbogbo àwọn àsọkúsọ táwọn èèyàn sọ ẹ, let us go and forget about it. Ẹ fi Tinubu àtàwọn ẹmẹ̀wà ẹlẹ́ẹ̀jẹ̀ kan ṣe gbé kan ṣe ìjọba wọn. Káwa Yorùbá, n tó kàn wá, tó ní kòkò bó bọ̀ kó bọ̀, èyí tó kàn wá tí gbogbo wa jọ ń sọ, ẹ̀ dá sí ẹ. Bàtà tó ń ta wá lẹ́sẹ̀ gangan, ẹ sọ̀rọ̀ ìyẹn gan ló yẹ kẹ́kọ̀ọ́ sí column. In fact, as a matter of fact, mo rí kan lénìí tí àwọn kan tán láwọn Yorùbá leader káàkiri ayé. Oh God, Ọlọ́run á ṣàánú wa Yorùbá o. Àìlè láwọn world Yorùbá leader bí màá tó fi wọ́n jẹ́ o. Yorùbá Council, World Yorùbá Council, àbí kí náà? Ok, the Yorùbá Council Worldwide, ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá àgbáyé. Wọ́n dìdí jáde ní pé kò sí tó ń jẹ́ Yorùbá Nation. Wọ́n dìdí jáde. In fact, kì í ṣe pé wọ́n tako Yorùbá Nation nìkan, wọ́n dẹ̀ láwọn ní ìgbìmọ̀ Yorùbá Council Worldwide, ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá káàkiri àgbáyé. Gbogbo ẹkún tí Yorùbá sọ tó à ń sùn yìí kò kún àwọn. Gbogbo ẹkún, gbogbo bí Yorùbá ṣe ń pariwo tó, kò kún àwọn tó ń pera onígbìmọ̀ àgbáyé yẹn. Wọn kò kàn wọn. They are less concerned. What they are particulate about is coexistence of Yorùbás in Nigeria, one Nigeria. In fact, as a matter of fact, wọ́n attack Ango Abdullahi tó ń sọ nípa pé Fúlàní lọ, pé àwọn táwọn Haúsá náà fẹ́ lọ, torí pé Nigeria, that association has ended in 14 years back, 100 years yẹn ti pé. Àwọn bàbá yẹn jáde síta, wọ́n against ẹ̀ bluntly. Wọ́n ní kò sí nǹkan tó jọ, pé rubbish ni. Wọ́n against Ango Abdullahi. And I took aback when I read it pé, ah, I know I can't believe this. Ẹ̀yin ìgbìmọ̀ gbogbo àgbààgbà Yorùbá káàkiri àgbáyé, ẹ̀yin náà jáde against irú nǹkan báyìí. Kí ni ká ti gbọ́? Má yìí sọ nǹkan tó rí. Ìpakúpa ní Fúlàní ń pa àwọn náà lọ́hùn ní north. Má yìí dẹ̀ wò pé òkè ní tó fà tán fi ń pa àwọn ojú pé wọ́n Nàìjíríà lọ. Torí ẹ bá ní kí Fúlàní kò ní region wa, wọ́n á máa claim pé no, ẹ̀fọ́ kan kì í lẹ́fọ̀ọ́ láwo. Kódà àwọn governors ló máa kọ́ jáde, citizen Nigeria ni wọ́n. What about if we cease to be citizens of Nigeria anymore? Would they be free to come to our country and be killing us? Wọ́n nílé wọ country wa máa pa wá anyhow now. Nígbà tí àṣìjọ fìdí lọ́dì tá àṣìjọ ń jọmọ wọn Nàìjíríà, wọ́n free láti gbé anywhere, wọ́n dẹ̀ free láti pa anybody, láti gba ransom tí ò dẹ̀ sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ sí. Gbogbo tútọ́ ń pa fún wa, à ń gbọ́ ìrànlọ́wọ́ tí gọ́ọ̀mẹ̀ntì ń ṣe fún wọn ní Àríwá, ṣùgbọ́n àtàjẹ́ South West, no any ìrànlọ́wọ́. Ìjọba tí ẹ̀ mọ̀ pa exist, torí èmi ò rí ibi tán ti kó battalion àwọn army jọ tó máa sọ pé lẹ́ni o, Ogun State làwọn army yẹn fèsì o, gbogbo inú igbó Ogun State náà ti kọjá sí. Mi ò gbọ́ rí látàyé Ọbásanjọ́, mi tí gbọ́ rí till now. Ká gbọ́ pé àwọn battalion sójà kan ti dé o, Níṣẹ́ ni Air Force ń fò lókè, àwọn sójà náà rìn sálẹ̀, àwọn Navy, àwọn náà ti wà lórí omi. Àwọn bandit, àwọn Fúlàní agbénipa yẹn ni wọ́n ń torí ẹ̀rù mi géètì inú igbó wa. Kó ṣẹlẹ̀ rí, Àmọ̀tẹ́kùn lá máa rí. Àmọ̀tẹ́kùn so safe hunter, as if páwọn gangan ni wọ́n jẹ́ national security fún wa, as if pé Yorùbá does not belong to Nigeria. But ẹ bá fẹ́ gbọ́ pé àwọn army ṣe nǹkan kan náà tilẹ̀ máa gbọ́ sí. Ẹ lè gbọ́ pé Zamfara lẹ́nìí, kẹ́ ẹ gbọ́ Sókótó lọ́la, but Yorùbá, no council ní lọ́dọ̀ tiwa. Yet àwọn kan tó wá ń kọ column kan pé Tinubu want to Yorubanize Nigeria. Where is he Yorubanize Nigeria? Tó kó military sí wípé kán máa gbèjà wa ni. Ètò kan àwa táwa ń pariwo nìyẹn. Yẹn ló kan Yorùbá pé ẹ jẹ́ kí let this killing stop, let this kidnapping stop. Àtẹ̀rù ti ń rìn cross over night. Mo jẹ́rìí àwọn èèyàn, mo mọ̀ pé nílẹ̀ Yorùbá yìí, bóyá la máa rẹ́ ní lọ cross over night mọ́. Tọ́ bá dẹ̀ ń lọ, ojúlọ́lá kan fi ń sọrí náà fi ń lọ. Láyé ìgbà kan gbà tá a wà ní kékeré, aago 1 òru, aago 1:30 la máa máa bọ̀ láti cross over night, tá a máa máa rìn bọ̀, tá a máa máa kọrin bọ̀, tínú wa máa máa dùn. Bó dánrú ẹ̀wò sí, bó bá mọ̀ rin tí Fúlàní bá gbé ẹ. Ọdún tuntun tẹ́ ẹ mú yẹn á parí kan tó fi ẹ́ lẹ̀. Ẹ́ happy new year tó sọ yẹn, ó dá happy new year next year kó tó gba freedom. Ṣé nù yẹn nínú wa máa máa wá dùn sí la máa sọ pé òkè o dàgí ní yòdò wọ́n ti Yorùbá náà sí Nàìjíríà? Gbogbo ẹni bá sọ̀sọ̀kúsọ yẹn, ẹ la jókòó kẹ́ ẹ panu yín mọ́. Nobody is Yorubanizing anything. We Yorubas, we are still there crying for the insurgents of these Fulanis. Tó bá yẹ pé Tinubu Yorubanize Nàìjíríà ni, ilẹ̀ Yorùbá ni Tinubu máa face squarely. Wọn dẹ̀ bí Fúlàní kan lè kú kó wọ ilẹ̀ Yorùbá wá, kó òun wá gbébọn, òun wá gbéyàn, òun wá díyàn, wọ́n á ti finish gbogbo wọn dànù. Ẹ̀hẹ́n, ìyẹn ni mo mọ̀ kó dojúkọ Yorùbá. But instead of that, ìjà àwọn northerners ló ń gbè. Most of palliatives tí Tinubu ṣe, àwọn northerners náà ṣe fún. Most of programs tó ń ṣe tó ń jẹ́ pé ìdẹ̀kùn, àwọn northerners ló ń ṣe. So why, how is it Yorubanizing Nigeria? Eh? The northerners enjoy the efficacy of Tinubu more than we Yorubas, more than we Yorubas. Àmọ́ lẹ́tà táwọn bàbá wa ti kọ sí nígbà tó débẹ̀ as president, he never honour any of the letters. He never. So where is he Yorubanizing Nigeria? The council, the Yoruba Council Worldwide, ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá àgbáyé, the apex body representing Yoruba people globally, has expressed deep concern over perceived northern political maneuvers aimed at destabilizing the South and influencing the outcome of the 2027 elections. The council, in a statement issued on Thursday by its National Publicity Secretary, Isaac Aderemi Ajibola, criticized recent comments by prominent northern figures, including Professor Ango Abdullahi of the Northern Elders Forum, who suggested the dissolutions of Nigeria based on the alleged expirations of the 1914 Amalgamation Treaty. Ṣé ti gbọ́ báyìí? Which means àwọn ẹni yẹn against bí Ango Abdullahi ṣe sọ̀rọ̀ wípé let dissolve this country and let everybody goes on their own way. So far, since 1914, when we were amalgamated, it was stated then that in 100 years' time, everybody can go on his own way, of which we are now calling for. Tá a bá ráwọn tí ó jáde tí ó against nǹkan t'Ango Abdullahi sọ yẹn, kò yẹ kó jẹ́ pé àwọn àgbààgbà Yorùbá. Nígbà tẹ́ rí táwọn ọmọ yín ṣe, it means pé àwọn bàbá yẹn ń sọ fún wa pé àwọn ò fọwọ́ sí káwa Yorùbá gba òmìnira. Ní táwọn ẹni yẹn ń sọ nìyẹn. Àwọn ò fọwọ́ sí kí Yorùbá kó wà liberated kó lọ́wọ́ Fúlàní. Ìyẹn táwọn bàbá yẹn sọ fún wa invariably ni pé They were too happy with the way Fulanis are treating us in this Yoruba land. Nítawọn bàbá yẹn sọ fún wa invariably nìyẹn. So tó sọ fún wa ni pé inú àwọn dùn gan báwọn Fúlàní ṣe wọ́n ṣe ń dọ̀yà háwa, wọ́n ṣe ń treat wa ń bí wọ́n kò díndín ẹ̀mọye ọba tán ti fi lánu, ẹ̀mọye ọba tán ti padà nù. Wọ́n tún sì ń plan, mo tún gbọ́ fìrìfìrì, wọ́n tún ready láti gbé àwọn ọba mi nísìn pé tó bá tún fẹ́ bẹ̀rẹ̀ insurgency wọn o, ẹ̀ àfihàn àwọn ọba náà ti fẹ́ bẹ̀rẹ̀. It means pé náà bàbá yẹn dùn sí kí kò sí nǹkan irú mi o, kò sí nǹkan tó jẹ́ kémi máa bá wọn fohùn sókè pé well, tápá ọ̀bà ṣe é ká, tápá ọ̀bà ṣe é ṣán o, ẹ jẹ́ ká lórí. Kò sí nǹkan tí irú mi ń wá pẹ̀lú wọn ju pé nígbà tá a ti rí wípé we are no more safe, nígbà tá a ti rí wípé these people, they are not ready to save us from the Fulani insurgents, tá a dẹ̀ tó wá jàjà rí ẹnìkan tó jáde inú wa tó jọmọ Yorùbá tó wá sọ pé enough is enough, ó ti tó bẹ́ẹ̀ o, ìtí Fúlàní pa wá tó o, tíjọba Fúlàní wá gbé gbá tí wọ́n lọ tì mọ́lé, tí wọ́n gbé, tí wọ́n sọ di wanted Nàìjíríà, tẹ́ni yẹn kọ́ ilé olówó iyebíye sí Nàìjíríà tí ò tẹ̀dú tí wọ bẹ̀, tí ò lè gbé bẹ́ẹ̀, tó jẹ́ lu onílùú ló fi ṣe lé. Ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wípé ó sọ pé enough is enough fún Fúlàní. Kò ṣẹ̀ṣẹ̀ tí Ìgbòho ṣẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó sọ pé Fúlàní o, ó ti tó gẹ́ o, ẹ má pa wá Yorùbá mọ́. Nígbà tó dẹ̀ rí pé despite pòun fohùn sóde, wọn ò tún ready láti gbọ́, ó kú wa òkú òkè ẹ bá lẹ́gbàá, ẹ jẹ́ ká Yorùbá pín, ẹ jẹ́ ká kúrò láàrin yín. Ìfìdílọ́dì ìkọ́mọlùbọ́ ló fà á tẹ́ fi ṣe ń tẹ́ ṣe. What about if we stop to be bearing your Nigerians? If we cease to be a Nigerian, then what will you do? Ṣé máa wá wá máa tún wá pa wá ni, all in the name of pé àjọ jẹ́ Nigerians? Nàìjíríà tó wá pa wá pọ̀ yẹn, ó dà wọ́ ò ṣe mọ́. Kí lè wá fẹ́ ṣe ń gbà? Iṣẹ́ tó sì máa máa wọlé wa wá pa wá? Gbà tó rí pé gbogbo ọ̀nà tó ń gbà, gbogbo ọ̀nà káwọn tó wà nípò kan bá dá sí, ẹ̀yìn Fúlàní ni wọ́n tún wà. Wó kọ̀ọ̀ràn yẹn láàrin òru ni wọ́n lọ ka mọ́lé, and they went with the intention of eliminating him totally, but unfortunately for them, bó ṣe lọ wọn ò mọ̀. Wọ́n pààyàn sínú ilé ẹ̀. Ah, in fact, wọ́n ti fi wọ̀ sí lọ àwa Yorùbá jù, and ìran yìí, nǹkan kan ṣe ìran yìí tí ò yé mi. Wàláì wàláì. Ṣé ẹ rò pé nǹkan ṣe fún Ìgbòho yẹn, èèyàn kan lè bá nọ́tánà dánrú ẹ̀ wò? Ẹ rò pé ìjọba kan lè bá nọ́tánà dán irú ẹ̀ wò? Kí Buhari jẹ́ Yorùbá, kí Ìgbòho wá jọmọ Fúlàní, kí president yẹn wá pàṣẹ kan lọ ṣe tán ṣe yẹn, ṣé rò pé àwọn Fúlàní á dákẹ́ á máa wò? Rárá o. Orí mi ẹ tí alàgán lọ̀rọ̀ tí wàá bẹ̀rẹ̀, àwọn ọkọ̀ máa threaten government. That evil group tí wọ́n pè ní business group táwọn ṣe yẹn, Miyetti Allah, orí wọn ni wàhálà máa ti kọ́. Àwọn kan wọn máa call president yẹn out, pàápàá jùlọ tó tún pààyàn sílé Ìgbòho, tó tún mẹ́mìí dání. President yẹn will have, in fact, he will have been forced to release him immediately, but instead of that, wọ́n declare wanted, wọ́n tún lé lé lé, wọ́n lé dé Bẹ̀nẹ̀. Orí ọmọ ló kọ́ ọmọ yọ. Káná rí gbé débí ni àti kọrin àfẹ́ kó lọ ti pẹ́ fún Ìgbòho. Ayé á dẹ̀ ti gbàgbé, àwọn kan á ti gbàgbé ẹ̀, àwọn kan á dẹ̀ ti rí bí páwọn ṣẹ́gun, torí pé it got to a stage kí ọmọ Fúlàní kan pariwo pé Ìgbòho ń bọ̀, àwọn bàbá wọn á méré ni. Wọ́n ti rí bí threat lé àwọn lórí, because the man said enough is enough. We are seriously concerned to witness all manners of unprecedented barrage of fireworks of Incendiary rhetoric issued from different northern elites as emanating from Professor Ango Abdullahi of the Northern Elders Forum, seeking to call for an end of Nigeria based on the 100 years expirations of 1914 treaty after 10 years, which lapses in 2014. Wọ́n sọ̀rọ̀ Rabiu Kwankwaso ń bẹ̀ náà. Ìyẹn ti tiẹ̀ ara àwọn ọ̀wọ̀sì tí wọ́n máa fi ń lo àwa Yorùbá nìyẹn. Mo ti sọ yẹn níjẹta nígbà tí Tinubu wò ṣùṣù tó wò pé no, this is wrong. Capital allocation tá a máa ń ṣe fún àwọn ìlú, fáwọn state, the way tán fi ṣe is very, very wrong. Àwọn kan contribute to less, wọ́n dẹ̀ ń gba allocation to higher than others. Àwọn kan wá contribute higher, higher percentage, wọ́n gba lesser allocation. Kò yẹ kó rí bẹ́ẹ̀. The man decided to change it, and Kwankwaso came out, started against it, torí pé ó mọ̀ kó máa affect the state òun. Tinubu said, you pay as you work. Iyekíye tẹ́ bá generate, the same percentage you be collecting. Ẹni bá generate kékeré, internal generated revenue fún Nàìjíríà, revenue sí Nàìjíríà náà ló máa determine income tá a máa fún yín, allocation tẹ́ máa gbà. Small revenue, small allocation. Kwankwaso ní kò jọ, ó ní Lagos State fẹ́ máa control àwọn ní north. So àwọn báyìí náà against yẹn náà, which is right, but ó ní wípé Ango Abdullahi yẹn, to me, is totally ẹgbà penalty wọ̀ tó yìí ni, because the man, you don't know what they are facing in the north. Ẹ mọ̀ nǹkan tí wọ́n ń face lọ́wọ́ àwọn Fúlàní. Àwọn ẹni ilé sọ pé àwọn ò kì í ṣe Fúlàní táwọn, wọ́n láwọn yọ kúrò láàrin Fúlàní, wọ́n láwùsá làwọn jẹ́, Haúsá làwọn. Fúlàní tó colonize àwọn, àwọn ò tán mọ́ wọn, and they decided to leave. Igbo náà sọ bẹ́ẹ̀, South South náà sọ bẹ́ẹ̀, Ifá Middle Belt náà sọ bẹ́ẹ̀, that they want to leave. Tẹ́ ẹ bá wá wo àwọn wo ló force everybody, tẹ́ everybody fi fẹ́ leave, Fúlàní ni. Ibi tó yẹ kẹ́yìn bàbá ìkẹ́ fèsì gangan nìyẹn tẹ́ sọ̀rọ̀ sí. Ibi tó yẹ kẹ́ fèsì gangan gangan, àwọn tó yẹ kẹ́ criticize gangan nìyẹn. Why is it that that ethnic group, why is it that Fulani alone? Why is it them? ISIS, àwọn náà wà bẹ́ẹ̀. Boko Haram, àwọn náà ni. Sakarawa mi, Lakurawa sìtàn tó dálẹ̀, àwọn yìí náà ni. Ah, blood of dominance is running in their vein. Kọ́sà dominate gbogbo èèyàn, kọ́ sọ́ra wọn dọ́lọ́run ní gbogbo èèyàn lórí. Táwọn àgbààgbà Yorùbá bá fẹ́ criticize, irú àwọn criticism tó yẹ kẹ́ mú wá ní that what is our relationship with these Fulanis? We have no any relationship with them at all. Àtàn ìṣesí wọn ò papọ̀, wọn ń ṣọmọ Nàìjíríà, àjọ ń ṣọmọ ìlú kan náà. Ní tó yẹ kí gbogbo àjọ máa mẹ́nu sọ, kájọ máa sọ nìyẹn. That is why you see every ethnic groups tí wọ́n fẹ́ pín. That is why every ethnic group sọ pé àwọn ò bá Fúlàní ṣe mọ́, àwọn ò ṣe kankan náà mọ́. Still remain as one Nigeria means still remain as one of Fulanis and still remain under the captive of Fulanis. Church karọ̀rọ̀ ti gbogbo apáta la wà under captivity wọn, because even Mr. President does not have freedom. Ẹ ti rí bí Tinubu ṣe ń ṣe, ẹ ti rí ìjọba ẹ pé àwọn Fúlàní yẹn ló ń pàṣẹ. The man is not free to operate. Wàláì rọ́bù kaba, wàláì, gbàgbé pé bóyá mo nífẹ̀ẹ́ bàbá yẹn, gbàgbé ẹ̀. Tí bàbá yẹn bá plan láti ṣe dáadáa fún Nàìjíríà, àwọn Fúlàní yẹn ò ní jẹ́, ẹ ò ní gbà, because they have evil, evil plan nígbèsí ayé wọn, and they are now planning against 2027 láti gbàjọba lọ́wọ́ at all cost. They are planning against 2027 to unseat him, because the little tó ń ṣe yẹn náà, bó ṣe ń ṣe yẹn náà, kò tẹ́ wọn lọ́rùn bí kò sájà wọn. They want to be at the ends of affairs always. Ìtọ́ṣe ìbọn wà force láti ṣe ni, because wọ́n ti rí pé Yorùbá ó sure àti ready láti lọ gbogbo gbà yẹn. Wọ́n dẹ̀ ti ń gbọ́rọ̀ lẹ́nu wa pé ò gbọ́ tábà gbé fún Yorùbá, wọ́n á lọ o, wọ́n dẹ̀ fẹ́ ká pín.
Lọ́ fi ju Tinubu lórí pé ó dàgbà ká fi gbé Yorùbá mọ́ra. But that second term, they will make sure that Tinubu ò padà síbẹ̀. Instead kó tó wá rí bẹ́ẹ̀, ká tó tó padà under the rule of Fulanis, Yorùbá said, "We are going, we are no more living, we are no more with you people." Ọlọ́mọ ẹ̀ka láburú. They will go back and they will kill. Ọlọ́wọ́n ọba o, wọ́n á pa ṣé gèsì Yorùbá lára kéékèèké láwọn tá a ṣe rí tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ rí i pé kò dàbí ìgbà tí Buhari wà ń bẹ̀, kò wà lámì bí ìgbà yẹn mọ́. At least nílẹ̀ Yorùbá ó sì wà ní, even in the whole Nigeria, activities wọn to some extent is still reduced compared to ìgbà tí wọ́n ní Fulani at the helms of affairs. They want to go back to that era. Wọ́n fẹ́ padà sí era yẹn, kọ́ máa pa wá bó ṣe wù wọ́n, kọ́ máa gbé wá bó ṣe wù wọ́n. And that is why we are saying, before that time, before the expiration of this administration, let Yoruba go. Ẹ fi Yorùbá lẹ̀. We are not ready to be colonized by Fulani again. We are not ready to be ruled by them again. That is that about ọ̀rọ̀ ẹ̀yin bàbá Yorùbá tẹ́ ẹ̀ against wọ́n ṣe fi Yorùbá sípò. Now, there is an issue tó ń ràn lọ́wọ́, ọ̀rọ̀ tó ń lọ ní program yìí, issue kan ràn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ ń sìn tí mo dẹ̀ ti róríṣiríṣi messages. "Bàbá, ẹ sọ̀rọ̀ lórí ilé, ẹ sọ̀rọ̀." Bẹ́ẹ̀ ni wọ́n gbé Simon Ekpa ní ìgbà kan, my best friend nígbà kan, because we were both athletes then. We have met, we went to different competitions, we slept in the same hostel, we slept in the same hotel, we went for the same competitions different times. But as soon as tó di tó dà, mo denounce ẹ tipẹ́tipẹ́. That is no more my friend. I don't know him. If I have any number ẹ̀ lọ́wọ́ mọ́. Now, wọ́n wá gbé, mo wá róríṣiríṣi messages oríṣiríṣi làwọn èèyàn send sí mi. "Bàbá gbàgede, ìkan tiẹ̀ ní àwọn wà in trouble láì ṣe mi. Bàbá gbàgede, we are in trouble," kinní kan kinní kan. Ẹ jẹ́ kí n fi kinní kan dá wa lójú pé ìjọba Nàìjíríà tó gbé Simon Ekpa, kì í ṣe torí wípé wọ́n ń pè fún Biafra náà ṣe gbé Simon Ekpa o. Rárá, ẹ má misquote ọ̀rọ̀ yẹn o. Nǹkan tí wọ́n ṣe gbé Simon Ekpa, Simon Ekpa has chewed, he has beaten more than his squad. Ọmọ Yíbò tó bá ń wò mí, tẹ́ bá máa bú mi, ẹ bú mi o. Kódà àwọn Yíbò ẹgbẹ́ ìdùnnú sí pé wọ́n gbé. Àwọn Yíbò ẹgbẹ́ wọ́n dunnú sí pé wọ́n gbé. Nǹkan kan ṣo ni Simon Ekpa ń ṣe tó ń bí èmi náà nú tí mo against ẹ̀. Why tó fi máa máa fi ẹ̀mí àwọn ẹlẹ́mìí ló ṣe máa máa fẹ̀mí wọn ta fàlà? When you overdo things, it do affect at times. Ó ti overflow. Even Nnamdi Kanu fúnra rẹ̀ tó wà ní incarceration, ó against nǹkan tí Samuel Ekpa ń ṣe. I could remember there was one day in the court to burst out that who is Samuel Ekpa, who is sending him that evil message? Within one minute, if I'm released, I will finish everything. Yes, ìjọ kan ní Nnamdi Kanu náà sọ. Wàá wà ní Finland nínú ìgbádùn tó wà ń bẹ̀, wàá máa pàṣẹ síta tòun fáwọn èèyàn nínú ilé. Láìpẹ́ yìí l'Ógùn State, wọ́n di primary election, wọ́n wá ti ọ̀nà, everybody ò tó jáde, everybody ò tó lọ anywhere, gbogbo ẹni ṣe business ò tó ṣe business ẹ̀ ní ọjọ́ Saturday tán dìbò yẹn. Mo mọ báwọn èèyàn ṣe lose, mo mọ táwọn èèyàn lose láàárín ìṣẹ́jú yẹn. Kì í ṣe gbogbo ọjọ́ yẹn délẹ̀ o, láàárín bí aago 8 sí aago 4 ìrọ̀lẹ́, àìṣe business ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ yẹn, àìmọye tán lose. Let alone kí wọ́n máa wá pàṣẹ 4, 3 days, 3 days, 4 days láàárín ọ̀sẹ̀ páwọn èèyàn gbọ́dọ̀ fi jáde, kan jókòó sínú ilé. Ó dẹ̀ ti ń ṣe bẹ́ẹ̀ bọ̀ láti last year. Àwọn tó bá wá wò pé Jagaban Kẹrìmù láwa yìí, kò sówó, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Ẹlòmíì wà tí ò bá tí ì lọ jàǹjọ́ kan, kò sí tíyàwó àtọmọ máa jẹnu ilé fún.
Owó tó bá pa lójúmọ́ náà ló ń kó fún wá fún ìyàwó àtọmọ. Àwọn míì dẹ̀ wà tán jẹ́ single parent, single mother, tó jẹ́ pé ọmọ bíi mẹ́ta mẹ́rin lọ́kọ́ dà sí wọn lágbádá, ìdá kọ́kọ́ ti kú ọ̀ kọ́kọ́ ti kọ̀ wọ́n tọmọtọmọ. Bí ò bá tí lọ gbàrú lọ́jà tàbí kó lọ ta nǹkan tó ń tà lọ́jà, kò tí ì rówó mú wá fún àwọn ọmọ yẹn lé láti wá fi jẹun. Ìwà wa jókòó sí Finland, wà wá pàṣẹ anybody ò gbọdọ̀ jáde. Àwọn ẹmẹ̀wà iná àwa bọ́ sọ́jà, wọ́n á máa yìnbọn, kì í tẹ́ ṣe pé wọ́n nà wọ́n, wọ́n á máa yìnbọn pa àwọn tó bá bá nu ọjà. It's not done anywhere. Total insecurity ló pose sí ìlú. Tó bá gbé Simon Ekpa, ó ti wà long overdue. That is my own submission. Ẹni bá máa bú mi, kó bú mi o, torí fídíò tèmi. Tó bá máa unfollow me, you are free, but I am saying the truth bó ṣe ní lẹ́mìí tèmi. Ó ti wà long overdue tó yẹ kó ti cut wings ẹ̀. Wà á jókòó sí Finland, wà á máa pàṣẹ kó máa lọ pa Yíbò tó ló ń jà fún. Níjọ́ wo lẹ ti gbọ́ kí Ìgbòho pàṣẹ kó lọ pa Yorùbá rí? Wà á jókòó síbì kan, wà á máa pàṣẹ kí wọ́n lọ pa àwọn Yíbò ẹgbẹ́ ẹ̀ tó sọ pé ó ń jà fún freedom. That is no more self-determination rárá. Ó ti sọ di terrorism. Ṣé Nàìjíríà wa máa wò ni kó máa impose insecurity sílùú every time? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní kí n sọ̀rọ̀ lé lórí, ọ̀rọ̀ tó wà lẹ́mìí mi ni mò ń sọ yìí. Kódà a rí àwọn Yíbò tán jubilate nígbà tán gbọ́ pé wọ́n gbé Simon Ekpa. Wàláhì àsìn, a rí àwọn tán jubilate, àwọn tí sit at home yẹn ti sú, àwọn tó ń lọ náà gbajẹ ọ̀nà gbámú, tó jẹ́ tẹ́ bá ti pàṣẹ sit at home, kò sóúnjẹ́ nulẹ̀ wọ́n jọ yẹn. Ah, this is too much. Ọba pè ẹ́, ìjòyè sọ̀rọ̀, àwọn ológun sọ, àwọn tó jẹ́ bí ilẹ̀ Yíbò wọ́n sọ, you refuse to listen to them. Láìpẹ́ ìwò gbọ́pọ̀ lọ pa àwọn kan náà láàrin ọjà again. Kó dáná to me o, ihun tẹ́mi rí sọ sọ̀rọ̀ yẹn ni mo sọ yẹn. Then let me clear it. Yorùbá Nation ó different pátápátá sí nǹkan tí Samuel Ekpa ṣe. Ẹ má fi wá wéra wọn. Gbogbo ẹni presenter tẹ bá rí tó bá sọ pé òun àti Samuel Ekpa ìkan náà làwọn, òun nìyẹn. Èmi ò bá yín ṣerú Yorùbá Nation rú ẹ o. I wash my hands out of that. Èmi ò bá yín ṣe Yorùbá Nation violence. Mi bá yín ṣe Yorùbá Nation terrorist. Mi bá yín ṣe Yorùbá Nation terrorism. I am never a friend and I'm never in support of what Samuel Ekpa is doing. I'm never a friend to Samuel Ekpa. Mo ti sọ times without number here. Èmi àti Samuel Ekpa ọ̀sán, èmi àti Yíbò òjò tán. In táwọn ṣe is totally different from what me am fighting for. Tó bá jẹ́ pé Yorùbá Nation tiẹ̀, tó bá jẹ́ bí Samuel Ekpa ṣe ṣe yẹn nìwọ ṣe ń fẹ́ máa ṣe ọ́ ló ṣe ń ṣe, you are totally different from me. Rárá, different scope lájọ ní. And if you have sympathy for him, that is your own cup of tea. And then ẹ má ka Ìgbòho mọ́. Ìgbòho ló ní ká sọ báyìí. Rárá, Ìgbòho ní ká support Samuel Ekpa. Ìgbòho is totally different from Samuel Ekpa because ìròrí wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ní, ìṣesí wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Ìjọ tí ń bá rí ìwà Samuel Ekpa lára Ìgbòho, ọjọ́ ẹ̀ mú padà lẹ́yìn Ìgbòho. Ìgbòho is totally ẹni tó rí ẹ̀ pé tó ní làákàyè ní Ìgbòho. Ìgbòho will never for single day pàṣẹ wípé ẹ lọ máa pa àwọn Yorùbá tí ò bá ti ṣe báyìí. Ìgbòho ṣe rí, kò sọ níbi òrírí lọ́wọ́ ẹ̀, kò dẹ̀dẹ̀ sọ láyé tó dẹ́ni tó bí nílé eré tó wò dàgbà nílé ọgbọ́n àti ìmọ̀ràn ní Ìgbòho. Ìgbòho yàtọ̀tọ̀ sí pátá. Àwọn ará ọmọ Yíbò kan sì tán máa pariwo, ẹ ó yẹ kí Tinubu lọ gbé Ìgbòho náà. Kí ni Ìgbòho ṣe? Ẹ sọ ìgbà tí Ìgbòho ti pose insecurity sí Nàìjíríà kí n gbọ́. Ẹ sọ activities tí Ìgbòho ti ṣe tó ti pose insecurity sí Nàìjíríà. Even while Ìgbòho was in Nigeria tó ń ṣe rally, rally carnival náà ń ṣe, Ìgbòho never burnt, he never burnt down prison yard.
He never attack Nigerian police officer. He never burn our military buses or car or lorries or vehicles down. Ẹ̀yin náà mọ tún táwọn Samuel Ekpa pa. They are two different ball games. Yorùbá nation is different from Samuel Ekpa's nation. Nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹ má fi wọ́n wé o. Ìgbòho is different from that. Torí wọn fáwọn kan máa jáde sìn àwọn akárò pé ẹ̀yà kan lọ pé Ìgbòho náà. Ìgbòho is different o. Ìgbòho kàwé ṣùgbọ́n kọgbọ́n nú. Ìgbòho kàwé ṣùgbọ́n kàlàkàyè. The way Ìgbòho talks, ẹ̀rí pé torí ẹ̀ pé ni. The way he behaves, ó máa ń behave lẹ́nu torí ẹ̀ pé. Ìgbòho relate with all his elders. Samuel Ekpa ò anybody rí o. Ó bùṣe gàdà olóhùn prime minister wọn tí wàhálà tó wọn àtàwọn ọmọ Yíbò nìyẹn. We are two distinct nations. Yorùbá yàtọ̀ sí Yíbò o. Wọn ò tiẹ̀ like Yorùbá láti bí síbẹ̀. Mi mọ reason tí Yorùbá fi ń force ara wọn sí wọn lọ́rùn. Wọn ò gba tiwa láti bí síbẹ̀ yẹn. Ẹ lọ oríṣiríṣi videos tán ti ṣe láti against wa. Èmi ò mọ Yíbò, èmi àti Yíbò jọ tán àjọṣe, mi ì bá wọn ṣe. Èmi ò sí mi totally. Kódà mi mọ bínú mi ṣe dùn gbára tí mo gbọ́ pọ́n gbé mo náà Yíbò gba freedom tó kọ́ wá sẹ́mi mi nìyẹn. Ah, mo láwọn àwọn Yíbò yìí ti gba freedom. Ó colonize wọn ni mo rí sí náà. Ẹjọ́ sit at home yẹn, kí ló mean? Kí ni value tó add sí gbèsè ayé àwọn Yíbò pẹ̀lú tó ń ṣe yẹn? Tó bá wá tá a bá wá ráwọn kan tó fagídí lọ sọ́jà, wà pàṣẹ kan lọ máa pa wọ́n sáàrin ọjà. It's not done. It's an act of terrorism. Ní tó wà lórí ẹ̀mí tèmi ni mo sọ ẹ̀. And thank God, mo ti rí write up àwọn ọmọ Yíbò oríṣiríṣiríṣi tó against ẹ̀ bluntly, tí àwọn tó ń celebrate pé yes. Gbogbo alámọ̀ pé most of Igbos are business oriented. Business ló wà nígbèsí ayé Igbo, business náà fi tọ́ wọn dàgbà. Wà wá máa disturb wọn pọ́n gbọ́dọ̀ lọ sọ́jà yẹn. They should sit at home. That particular act ó jẹ́ kí n against ẹ̀. Mi ò, èmi tèmi o, mi ò pity ẹ̀ bọ́n ṣe gbé, and I don't blame Nigerian government láti gbé. Yes, you can't be posing threats to the life of their citizen kí wọ́n máa wù ẹ́, and to aggravate your case, ó wà ní Finland, ìwọ ń pàṣẹ kán máa da Nàìjíríà rú, kán máa pa wọ́n níbí. Ìgbòho àti Ekpa wọ́n yàtọ̀ tọ̀ o. Gbogbo Ìgbòho ẹ̀ fà pàṣẹ kán pa anybody rí. Ogun ẹnu tá à ń jà là ń jà yìí. Àwọn tó tiẹ̀ try ẹ̀, tó try ẹ̀ pàwọn fẹ́ lọ gba secretariat, ẹsẹ̀kẹsẹ̀ rí tí Yorùbá ti jáde tàti against wọn pa. Yes, that is us. Irú that is why you see me among them. But tó bá ti mú violence dání, máa yọra mi jígá ni. I don't support violence. I don't do violence. I don't support terrorism in the country. Tó bá ti dó ní ogun dé, máa yọra mi ni. Mi ń ṣe wọn fi irú ẹ̀ tó mi dàgbà. So ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ tàwa Yorùbá, we believe in due process, we believe in dialogue. Lóòótọ́ ara wọn kan o, táwọn náà sọ pé lọ́wọ́ àwọn Yíbò wọ́n ti sọ́dọ̀gùn, ẹ̀yin náà máa sọ káà náà sọ́dọ̀gùn. Àwọn tó fẹ́ jagun nìyẹn. Àwọn ò jagun tiwa. Àwọn ò ṣe sùúrù sùúrù, step yẹn lẹ́kọ̀ọ̀kan níkọ̀ọ̀kan. Kò sẹ́ni tó kọ́ Gbòho ń bò lọ 10 Downing Street, àbí ta ní kọ́ sẹ́ni tó kọ́? Irú àwọn step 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 bẹ́ẹ̀ ní Yorùbá máa gbé tán fi máa exit peacefully, tí ò ní affect Nigeria. In fact, as a matter of fact, Nigeria máa jókòó, Yorùbá náà máa jókòó ni. We so much believe in dialogue, we so much believe in peaceful exit. Kì í ṣe báyìí ká máa gbébọn nkútẹ̀ ríbọn rí pẹ̀lú pé mo ṣe ológun rí, mi ìdìbọn lọ́wọ́ mú báyìí, mọ bó ṣe ń rí. Mo fọlọ́run búra, mi ìgbé dání báyìí rí pé ìbọn lélẹ̀ tí mo mú dání kò ṣe mí rí. Ní training school, ọdún tí wọ́n tọ́ kọ́ wa ní Assembly of Gun, And ká disassemble, ká disassemble ẹ̀, ká tún tó, ká tún tò, ká ṣe kinní kan. Ara mi ò yà ńjọ́ yẹn, torí bí mo ṣe gbé, mo ṣe rí tọ́tò sórí table wa báyìí, malaria mú mi straight ni. Exempt mi láàrin class pé kí n máa lọ hostel ni mo lọ sùn. Ìjọ ẹ̀ ní ìbàjẹ́ first time and the last time tí bá mú mọ́ dání rí. Mi ò sí land guide, àtúrà prison officer ní nǹkan kankan pa àbọ̀. So ẹni tó bá tẹ̀ ti jọ mọ́ violence, I don't like it. So oye táwa ń sọ yìí, ká fi ẹnu wa jagun, ká report ń tá a bá rí, kí bí ẹ wò gbó anywhere he goes, wọ́n á jó, wọ́n á lùlù. Ìtàn ṣe last ní UK, wọ́n jó, wọ́n lùlù, wọ́n dẹ̀ gbé lẹ́tà lọ. That is what I so much love. Ọkẹ́ máa lọ pa àwọn èèyàn, gbẹ̀mí ọmọlàkejì. Islam mi gan kọ̀, Islam mi gan kọ̀. Gbogbo ẹ̀mí tó bá tọwọ́ wa bọ́lá máa ṣe ìṣirò ẹ̀ wájú Ọlọ́run. So why would you be killing people? Èmi ní tèmi o, èmi against tí Samuel Ekpa ń ṣe yẹn o. Gbogbo ẹ̀yin tẹ̀ message mi kí n sọ̀rọ̀ sí, ẹ̀yin tẹ́ bá dẹ̀ support ẹ̀, ẹ má wulẹ̀ send message ẹ̀ sí mi rárá. Anything write up on him, please don't send it to me at all. Ẹ má send ẹ̀ sí mi rárá. Bá rẹ̀ nígbà tó bá send ẹ̀ sí mi lórí WhatsApp, wàláì mo lè block ẹ̀, because ní eléyìí o, I support Nigeria government. Wàláì, lórí nǹkan ṣe tí government bá ní kan repatriate ẹ̀ mo so, because that Igbo race, wọ́n ti pa most of them, wọ́n ti pa wọ́n jù bẹ́ẹ̀ láìṣẹ̀ láìrò. Ó lóun gbèjà àwọn èèyàn, ó fẹ́ liberate wọn, ẹ̀ ń pa wọ́n. Ọ̀nà dàtẹ́ fi liberate wọn. Ẹ ó lóun gbèjà wọn, ẹ fẹ́ kí wọ́n gba freedom, ẹ dẹ̀ ń pàṣẹ kan gbélé kí àwọn ẹni ẹlẹ́ni má ṣiṣẹ́. Láyé Tinubu ilé yóò ní ṣiṣẹ́ kó mẹ́kọ̀ owó ẹ. Láyé gàrí, gàrí tó ti wọ 2,000 ké kan, Indomie tá a rà tẹ́lẹ̀, èló mo ń rà fáwọn ọmọ mi tẹ́lẹ̀? Mi ò ń jẹ́ o. Èló mo ń rà fáwọn ọmọ mi tẹ́lẹ̀? Ẹ̀bọ̀n yé dà nísìn. Spaghetti ₦120 tẹ́lẹ̀. Spaghetti, Ọlọ́run ló máa yẹ ọdún tẹ́lẹ̀ omi ti fẹnu kẹwàá gbẹ̀yìn ẹwà. Gold lẹ̀wà sí Nàìjíríà, ẹwà. Kódà rice, ọ̀nà tó fi jìnnà sẹ́wà kò ṣeé sọ. Ẹ̀wà 300 ike kan tẹ́lẹ̀, olóyin gan ní 300, pẹ́wú 280. Ẹ̀ mọ̀ èyí tó dà sí. Ẹ wá ní kéèyàn kan máa lọ ọjà ẹ̀, ẹ wá ní kéèyàn kan máa lọ di business ẹ̀ kó sí tàtó, all in the name of pé ẹ̀ ń pè fún ẹ̀kan pín ìlú fún yín, ọ̀kan fi Nnamdi Kanu. Ṣé Nnamdi Kanu rán yín iṣẹ́? Lọ́ bá gbé o, èmi ò mo sorry o, mi ò pity ẹ o. He has beaten more than he scored. Yes, he has beaten more than he can chew. Ó ti ṣe kọjá yìí ẹ̀ ibi tí. That is my own personal submission. N tèmi rò lẹ́mìí tèmi nìyẹn, personal tí mo rò nìyẹn. I believe in gbogbo tẹ́ bá fẹ́ ṣe ní Nàìjíríà, ṣe peacefully. Ẹ jẹ́ àfẹnujagun, ẹ jẹ́ ká jẹ́ kí Nàìjíríà government mọ grievance wa. Ẹ sọ peacefully, ẹ sọ níbi tó jẹ́ pé kò ní ní àwọn gan lára. Kọ́ play fídíò yín gan, káwọn kan wò pé ládélé lóhùn jàre. Ẹ bẹ́ẹ̀ rárá sọ, a máa pa wọ́n ní, a máa gbé pa gbogbo ẹ̀jẹ̀ ní. Ẹ mi ò ń ṣe irú ẹ̀ tèmi o, mi support irú ẹ̀ lẹ́mi o. I don't support that and I would never do that. Àwa Yorùbá, wọn ò bí wa ló ní jàgídíjàgan. Ó ní máa yí kọ yìí pé ẹ torí pé wọ́n sọ pé ọmọlúàbí, ọmọlúàbí ni wà lẹ̀ Yorùbá o. Ọmọlúàbí làwa Yorùbá. Àwọn òbí wa ọ̀dẹ̀ fi jàgídíjàgan kọ́ wa. Lẹ́sẹ̀ rí i pé gbogbo àwọn tó sọ̀rọ̀ Yorùbá Nation, ẹ̀mí kò tẹ́wọ́ wọn bọ́ rí. Kódà tó máa ń ṣàánú àwọn èèyàn ni, tí kì í bá ṣe pé Yorùbá lójú àánú. Ẹ wo bí tí surprise wà. Mélòó ni gbogbo wa? Mélòó ni gbogbo àwọn tó ń tẹ̀lé mi? Owó tí a ti dá fún surprise tẹ̀ ń wò yẹn, owó yẹn mo dẹ̀ ká, owó yẹn ti ń lọ 15 million. Owó yẹn ti ń lọ 15 million láàrin ìjọ mélòó. Ibi táwa Yorùbá dá sí tiwa nìyẹn. That is irú nation táwa, irú dàgbára táwa ń ṣe. Ká láàánú ara wa, ká gbẹ̀mí ara wa sílẹ̀ lọ́wọ́ ikú òjijì. Irú yẹn làwa Yorùbá ń ṣe. Ṣùgbọ́n nígbà tí wàá sọ pé kán máa gbẹ̀mí àwọn èèyàn lòun ṣe, ẹ̀ lè rí mi bẹ́ẹ̀, mi ò support irú ẹni bẹ́ẹ̀.
Agbọmọlà làwa, àwa kì í gbọmọ pa. N táwa Yorùbá jẹ́ nìyẹn. So k'anybody má ro Ìgbòho mọ́ n tó ṣẹlẹ̀ sí Samuel Ekpa. Ẹ má compare wọn, they are two different ball games. Definition ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Ìgbòho pàṣẹ kan pẹ́ anybody rí, mi ò gbọ́ níbikíbi. Kò dẹ̀ ṣe, kò dẹ̀ sọ policy kankan fẹ́nikẹ́ni. Àwa Yorùbá tiẹ̀ ní làákàyè. Ẹ tá a máa fi ṣolórí, ẹ tí Yorùbá fẹ́ gbọ́ràn sí lẹ́nu, ẹni tó rí ẹ̀ pé nì. Ẹnì kankan lè dúró bí kan kókó pàṣẹ pé ó yẹ lọ́jà Láfẹ́nwá, ẹ lọ́jà Gbági, ẹni tẹ́ bá ti rí tí ò ṣe báyẹn, pa wọ́n dànù. Yorùbá ò ní tọ́ bẹ́ẹ̀ bá rẹ̀ ní tọ́ bẹ́ẹ̀ nu ẹ̀gúnú Yorùbá leader, wọ́n ní tẹ̀lé, wọ́n ní tẹ̀lé. Nígbà tí Ìgbòho lọ sí den àwọn Fúlàní, nígbà tó sì wà lé ńgbà yẹn tí ọ̀rọ̀ yẹn kọ́ fẹ́ bẹ̀rẹ̀ gbàrà ní Gàngàn, tó lọ sọ́dọ̀ ọba Sẹ́ríkì Gàngàn, wọ́n yìn Ìgbòho mọ̀, wọ́n yìn Ìgbòho, wọ́n yìn ní Ìgbòho, wọ́n yìn níbọn níjọ́ yẹn. Wọ́n sì àwọn ọmọlẹ́yìn ẹ̀ sì síbọn yẹn ni wọ́n yìn fún Fúlàní padà. Rárá o, wọ́n dẹ̀ torí ẹ̀ pa Fúlàní kan jọ náà. Níjọ́ táwọn ọmọ Gani Adams lọ mú kí náà pé Wákìlì, wọ́n ti hibernate dé àwọn ọmọ Gani Adams, wọ́n yin ṣégè ìbọn, ìbọn òràn wọn ni. Wọ́n dẹ̀ torí ẹ̀ pẹ́ nìkan. Àwọn ọmọ Gani Adams mú wọ́n mú Wákìlì láàyè ni, wọ́n ò pa anybody. That is Yorùbá for you. Wọ́n ò fi ìwà páǹlé kọ́ Yorùbá, ìwà ọmọlúàbí ni wọ́n fi kọ́ àwa Yorùbá. Wọ́n ò fi ìwà jàgídíjàgan kọ́ àwa Yorùbá. Ìwà ọmọlúàbí, ìwà sùúrù, ìwà rẹ̀lẹ̀ náà fi kọ́ àwa Yorùbá. Ọmọ Yorùbá tẹ́ bá rí tó ń pààyàn tó ń ṣe, ó ti gba nǹkan míì mọ́rọ̀ tiẹ̀. So ìyàtọ̀ àwa àti Samuel Ekpa nìyẹn. Ní tèmi dẹ̀ rí sọ lórí ọ̀rọ̀ Samuel Ekpa nìyẹn. Then ìyàtọ̀ Sunday Igboho àti Samuel Ekpa nìyẹn. Ìgbòho pàṣẹ kan pẹnikẹ́ni rí. Ìgbòho pàṣẹ síta tó mú fẹ́ níkà síta tó múnú tí Yorùbá wà yìí. Èèyàn ká pàṣẹ má lọ ọjà fún Yorùbá. Ẹ̀rí táwọn ẹ̀yà máa yíjú padà sí pé má lọ ọjà kẹ̀. Ọjà yìí jẹ́ pé kí kò bá lọ lójúmọ́ kan kò sí ya ọmọ mi máa jẹ́ nù lé. Irọ́, àwa Yorùbá kì í ṣe bẹ́ẹ̀ o. Ọlọ́run á yọ́nú sí wa. Èèyàn rí làwa Yorùbá, àwa máa ń ṣàánú ni. Abiyamọ làwọn tó ń tẹ̀lé mi, abiyamọ làwa tá à ń tẹ̀lé Ìgbòho. Àwa nífẹ̀ẹ́, a dẹ̀ máa ń ṣàánú. Ọmọ ìyá Joshua bọ́ sómi jọ́sí kí á pa làwọn èèyàn ti dáwó, bàbá gbàgede ẹ kọ́lé fún kó kú òun bẹ́ẹ̀. Ẹ irú àwọn Yorùbá nìyẹn. Ilé tó wọ, ó tó fẹ́ wọ 20 million gbogbo ẹ̀ láàrin oṣù kan wọ́n kọ́ fóbìnrin yẹn. Àwọn tó ń tẹ̀lé àwa, irú nǹkan ṣe nìyẹn. Àwọn tó ń tẹ̀lé Ìgbòho, irú ẹ̀dá tán jẹ́ nìyẹn. Ó tún bùṣe gàdà, surprise tún dé. Pápápá, àbá gbàgede ọmọ yóò gbọ́dọ̀ kú o. Ó yá yá, pápápá, wọ́n dáwó fún Surprise ti ṣe operation tán báyìí. À ń retí kó padà dé any time from now láti India. Inú yẹn dùn ní kùlà. N tó ń pè ní Yorùbá nìyẹn. N tá fẹ́ máa ṣe Yorùbá Nation nìyẹn. Àwọn tó ń sunkún ká máa pa wọ́n lẹ́rìn. N tó àwa Yorùbá nìyẹn for you. Àwọn ò kì í ṣe afẹnubà nǹkan jẹ́, àyànú sọ́bẹ̀, apààyàn. Yorùbá kì í ṣe ẹ̀rọ. We are different from that. Tẹ bá rẹ̀ tó fọ́nbù nu Yorùbá tó lóun presenter kan tó náà ń pariwo, ẹ máa rí, a máa da gbogbo ẹ̀rú ni, a máa fọ́ wọn lórí ni. Ẹ sọ fún pé Ìgbòho kọ́ ló ń ránṣẹ́, tinú ẹ̀ ló ń ṣe. Ìgbòho kọ́ ló ní kó máa sọ jágajàga tó ń sọ ẹ̀, tinú ẹ̀ ló ń ṣe, tinú ẹ̀. Kì í ṣọmọ lẹ́yìn Ìgbòho pàápàá. Mo sọ́rì láti sọ bẹ́ẹ̀. Ẹ bá rẹ̀ ní ṣe bẹ́ẹ̀, mi ò tẹ̀tí rẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀ náà ní gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Ọ̀bẹ bá rẹ̀ ní ṣe bẹ́ẹ̀, ẹ sọ fún pé ó ń ṣe tara ẹ̀ ni. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tájọ ṣe àròpọ̀ ọ̀rọ̀ yìí. Nítẹ̀yìn náà bá dẹ̀ rí sí o láwọn tí mò ń sọ yìí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bú mi, you are welcome. Wàláì mi ní fèsì. Kódà mo tún lè kí yín pàápàá sínú comment pé ẹ ṣé o, because everybody is entitled to his or her own opinion. That is my own personal opinion. I still repeat it. Ntẹ̀mí rò lẹ́mìí mi ni mo sọ jáde. Lọ́wọ́n á ṣe dáadáa fún wa. Mo fàsìkò yìí kí gbogbo mùsùlùmí káàkiri ayé pé Jumot Mubarak. Júmọ̀ èní tá a fẹ́ kí ìlágbára Ọlọ́wọ̀n ọba kò ní jẹ́ àkímọ̀ fún wa láyé. Àwọn ìlú kan wà tán ti kí Jímọ̀ kọjá. Àwa ṣẹ̀ wà láago 12 ọ̀sán Nàìjíríà báyìí ni. Mo ṣe ń parí iṣẹ́ yìí, 12 gèrègé lọ́sàn-án ni mo parí ẹ̀. Jímọ̀ wá sì kú bí 1 hour.
Mo kí gbogbo wa pé ẹ ṣeun o. Ojú tẹ́ fi ń wò mí ò ní fẹ́, tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò
Bẹ́nikẹ́ni lọ kádà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì igunlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira